Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun nígbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Mo ní ó ṣeun àná, olórí ayé ológo jùlọ. Ó ṣeun òní o, ó ṣeun ìgbàkúgbà, ó ṣeun lọ́jọ́ gbogbo. Ṣé bí àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Bẹ́ẹ̀ ni ẹ jájọ máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba mi, ọba òkè, tó ti ṣọ́ wa lọ láti ọ̀sẹ̀ tó kọjá, tó ti ṣọ́ wa padà wá sórí ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ wá lé, tí ogun máa ń ṣẹ́ nínú ayé yín ní gbogbo ọjọ́ ìsinmi ní dédé aago 4:30, mo tún ti ń kí yín káàbọ̀ padà báyìí sórí ètò. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run lò fún wákàtí yìí, àwọn náà ti wà ń kalẹ̀ pẹ̀lú mi, wọ́n ti wà ń digbí. Ìránṣẹ́ Ọlọ́run Evangelist Israel Olúwaṣeun ọmọ Akínwándé, wọ́n náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà pẹ̀lú mi, wọ́n ti dé lọ́sàn-án yìí. Kó tó di pé màá fi ojú wọn hàn yín, ẹ ti mọ bá a ti máa ń ṣe é. Ó yẹ bá mi tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ pátápátá sí gbogbo àwọn olólùfẹ́ yín pé ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ tún ti ń gorí afẹ́fẹ́ báyìí, nítorí pé ogun máa tún ṣẹ́ lénìí, ìdè máa já, gbogbo àníyàn wa pátápátá ni Ọlọ́run máa bá pàdé lórí ètò lénìí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sá.
Tọ́lá, ẹ káàsán.
Ẹ rọra sá.
Àdúrà yẹn á gbà.
Àmín Jésù.
Gbogbo ibi tí Sàtáánì ti dè yín, tó ti mú orúkọ yín lọ, agbára Ọlọ́run máa tú yín sílẹ̀.
Àmín Jésù.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Kaftan, iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín.
Iléeṣẹ́ yìí kò ní wálẹ̀.
Àmín Jésù.
Ẹ̀yin ènìyàn, gbọ́ ohun t'Olúwa fẹ́ sọ lónìí. Òun ni wípé ìṣẹ́gun lórí ọ̀tá.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Ìṣẹ́gun lórí èṣù.
Ìṣẹ́gun lórí èṣù.
Mo bẹ̀ Jésù lọ́sàn-án yìí, gbogbo ibi tí Sàtáánì lè máa gbà jẹ ayé yín níyà, gbogbo ibi tí Sàtáánì lè ti fi ayé yín sínú ìdè, gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sàn-án yìí, Olúwa máa ṣẹ́gun fún yín.
Oh yes. Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé, Àǹtí Ọlá, àdúrà máa pọ̀ lọ́sàn-án yìí.
Yes, sir. Bẹ́ẹ̀ ni, àdúrà ni.
Nítorí pé ogun ti pọ̀ jù nínú ayé yìí.
Hey, ogun pọ̀ nínú ayé.
Wo, kò sí pé mo jókòó jẹ́jẹ́ o. Ìwọ tó o bá ti lógo, o ti lógun ni.
Ó ti lógun.
Ogun rèé, ògo rèé.
Ògo rèé.
Gbogbo ẹ bá ṣe tó, bẹ́ẹ̀ ni ogun tó ṣe máa là kọjá ṣe máa tó.
Wọ́n ṣe tó. Hey!
Bíbélì sọ pé nígbà tí ọmọ ènìyàn sùn, nínú ìwé John 10:10, ó ní Sàtánì ẹni bí nì, ó sì yọ wá lóru nígbà tí ọmọ ènìyàn sùn.
Bẹ́ẹ̀ ni. Ó wá. Hey.
Iṣẹ́ tó wá ṣe ni wípé ó wá láti pa àti láti parun. Ó lè ní, ó wá jalè, ó dẹ̀ wá pa, ó wá ba ògo ẹ̀dá tí Ọlọ́run ti ṣe fún ènìyàn, ó wá bà á jẹ́.
Hey.
Èmi bẹ̀ Jésù lọ́sàn yìí.
Olúwa o. Lórúkọ Jésù.
Màmá àti bàbá tó ń wò mí yẹn lọ́sàn yìí, níbo ni Sàtáánì gbà wọnú ayé rẹ?
Olúwa o.
Ọ̀nà wo ni Sàtáánì ń gbà já ló ń gbà já ẹ lógun?
Hey.
Tó o bá ti ṣàmì tó lé lọ́sàn yìí, Olúwa máa ṣẹ́gun fún ẹ.
Àmín Jésù.
Bíbélì ní pé ńgbà tí ọmọ ènìyàn sùn, Sátánì dẹ̀ wá lóru. Ó dẹ̀ wá gbin èpò sí àlìkámà.
Sínú àlìkámà.
Ẹ mọ nǹkan tó bà mí lẹ́rù mẹ́?
Yes, sir.
Ó dẹ̀ wá ṣe tán, ó wá bá tiẹ̀ lọ. Ó ní kí ọmọ èèyàn kó dẹ̀ máa bá a yí.
Kò rán wa.
Kí ni Sátánì ní kó máa bá yí?
Ee, Olúwa o.
Àìsàn wo ni Sátánì dá sínú ayé ẹ?
Orúkọ Jésù.
Ogun wo ni Sátánì mú wọnú ayé ẹ?
Orúkọ Jésù.
Ẹlòmíín wà tó yẹ pé inú ò dùn látàárọ̀ dalẹ́ rí. Nǹkan tó ń dùn ún nú, Sátánì ti sọ́ di ìbànújẹ́ mọ́ lọ́wọ́.
Kábíyèsí o. Ee!
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí. Tó o bá ti ṣàmì, Ọlọ́run tó ń pè ní aṣẹ́gun lónìí, ó máa ṣẹ́gun fún ẹ.
Olúwa o. Ee. Àmín Jésù.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Èyí túmọ̀ sí wípé kí ènìyàn tó lè ṣẹ́gun, ó nílò láti gbé àwọn ìgbésẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni sà. Oh yes.
Ẹni tó ń pè ní aṣẹ́gun ni òun ni Jésù.
Bẹ́ẹ̀ ni.
Òun ni olùgbàlà tó lè gba ènìyàn.
Olùgbàlà. Ee.
Ó ní ẹ ké pè mí, èmi yóò sì dá yín lóhùn.
Oh yes.
Ta ni ìwọ ń ké pè nínú ogun àti ìṣòro tó wà? Ta ni ìwọ ń sátọ̀? Ta ló ń sá lọ bá?
Ta ló ń sá lọ bá?
Lèdí sàkàbà.
Límbàdà yìí
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn yìí o.
Lórúkọ Jésù.
Nítorí pé ìwọ ti gbẹ́kẹ̀lé Jésù Olùgbàlà.
Lórúkọ Jésù.
Ẹni tó bá dẹ̀ ti gbẹ́kẹ̀lé kò kí ń dójú tì í.
Oh yes.
Ogun tó dá ẹ dúró lọ́jọ́ tó ti pẹ́, tó o bá ti ṣàmì lọ́sàn yìí, Olúwa máa ṣe é fún ẹ.
Olúwa o. Àmín Jésù.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Mo sọ lẹ́ẹ̀kan wípé kò sí pé jẹ́jẹ́ mi ni mo jókòó.
Kò sí ń bẹ́ẹ̀.
Kò sí pé à mi ò tó, ẹ má tọ́ mi o.
Ee.
Ṣùgbọ́n tó o bá ti wọnú ayé yìí, ọmọ tó bí sínú ayé lọ́jọ́ yìí, aká ni mo wọ̀ ọ́, mo wọ̀ ọ́, mo wọ̀ ọ́, mo wọ̀ ọ́. Kí ni tó wọ̀? Ó wọnú ogun, ó wọnú wàhálà. Òun ni Bíbélì ṣe sọ pé nínú ayé yìí o, ẹ̀yin yóò rí ìdojúkọ o. Ṣùgbọ́n ẹ ṣe kí ni? Ẹ tújú ká.
Ẹ tújú ká.
Mo ti ṣẹ́gun ayé.
Mo ti ṣẹ́gun ayé.
Ẹni tó bá ti mọ Jésù, òun ló máa ṣẹ́gun o.
Oh yes.
Ẹni tí ò bá ti mọ Jésù kò lè ṣẹ́gun o. Tó o bá ti lè pe orúkọ Jésù tó o ti gbà á, ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lórí, èmi yóò sì fún yín ní ìsinmi. Ẹni tó fẹ́ ṣẹ́gun, tó fẹ́ gba ìsinmi, ó nílò láti wá sọ́dọ̀ Jésù. Tó bá ti gba Jésù ní Olúwa tó lùgbàlà, mi ò mọ bí ogun yẹn ṣe lè tó, mi ò mọ bí ìṣòro yẹn ṣe lè tó, Jésù Olúwa máa mú kó borí ẹ̀.
Oh yes.
Màmá yìí gbọ́ ohùn Olúwa lọ́sàn yìí.
Ó yá, gbọ́ ohùn Olúwa.
Bàbá yìí gbọ́ ohùn Olúwa lọ́sàn yìí.
Ó yá, gbọ́ ohùn Olúwa.
Mi ò mọ bí ogun ayé tiẹ̀ ṣe tó. Mi ò mọ bí ìlàkọjá tiẹ̀ ṣe tó.
Jésù Kristi.
Ṣùgbọ́n ohùn kan jáde lọ́sàn yìí pé ní orúkọ Jésù Kristi Olúwa, ó yá, lọ ṣẹ́gun.
Ó jáde. Orúkọ Jésù. Àmín Jésù.
Lọ́sàn yìí, mo ní ó yá, lọ borí ogun.
Àmín Jésù.
Oríṣiríṣi ogun ló wà nú ayé o.
Oríṣiríṣi ogun ló wà nínú ayé.
Oríṣiríṣi ìdojúkọ ló wà nú ayé o.
Oh yes.
Oríṣiríṣi ìlàkọjá ló wà nú ayé o.
Bẹ́ẹ̀ ni sà.
Abẹ́ẹ̀rí ẹni tó ní mọ́tò, Ọlọ́run dẹ̀ gbé dìde ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀, ó dẹ̀ ní mọ́tò márùn-ún, mẹ́fà, ó kọ́lé méje, mẹ́jọ.
Olúwa o. Kábíyèsí.
Sátánì dẹ̀ bẹ́ẹ̀ wò lẹ́ẹ̀kan náà, ó dẹ̀ di pé lẹ́ẹ̀kan náà gbogbo nǹkan tó ní, ó dẹ̀ lọ lójú ẹ̀ fara.
Olùtà ní gbàǹjo.
Ó wá bẹ̀rẹ̀ sí í sọ ìtàn pé òun láyé òun nígbà tóun wà báyìí, nígbà tó ó wá di ìtàn.
Mo kọ́.
Àṣẹ jáde.
Lórúkọ Jésù.
Ohunkóhun tí ayé ti fi dojú kọ ẹ, tó ti sọ di ogun, tó ti gbà nǹkan lọ́wọ́ ẹ, tó o bá ti ṣàmì lọ́sọ̀ yìí, agbára Ọlọ́run máa dá padà fún ẹ.
Yes, sir. Àmín Jésù.
Ẹni tó sùn lálẹ́ tí ò sí nǹkan kan tó ṣe, ọfà dẹ̀ bá a lára, ó dẹ̀ di àìsàn, ó wá di ẹni tó ń rù káàkiri.
Yes, sir.
Ó di ẹni tó ti wà lórí ibùsùn àìsàn fún ọdún 2, ọdún 3, ọdún 4, ọdún 5.
Jésù Kristi.
Ó di ẹni tí ó lè rìn mọ́, ẹni tó yẹ pé ó máa ń lọ from one country to the other.
Bàbá o. To the other.
Sátánì wá dá a gúnlẹ̀. Mo bẹ̀ Jésù lọ́sàn-án yẹn.
Olúwa o.
Kí ni Sátánì fi dá ayé rẹ gúnlẹ̀?
Kí ni Sátánì fi dá ayé mi gúnlẹ̀?
Ọfà ìdádúró wo ni ó wọnú ayé rẹ?
Ọfà ìdádúró wo ló wọnú ayé mi?
Tó o bá ti ṣàmì tó lé lọ́sàn yìí lórúkọ Jésù, ó yẹ kó jáde.
Àmín Jésù.
Kí ló ń tí mò ń sọ lórí ẹ̀?
Oh, yes.
Ó ní ìṣẹ́gun lórí ọ̀tá.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Ọ̀nà téèyàn lè gbà ṣẹ́gun, Jésù Olùgbàlà ló lè ṣẹ́gun fún yàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ìṣòro kan wà, ó ṣẹlẹ̀ sí arákùnrin kan nínú Bíbélì. Àwọn méjì, wọ́n pè wọ́n ní wèrè Gádàrà.
Wèrè Gádàrà.
Ọfà dójútini ni wọ́n ta sínú ayé wọn. Wèrè Gádàrà yìí ló sọ gángan. Bíbélì ní pé ó máa já rẹ̀ sí wòwò.
Kábíyèsí.
Àwọn máa halẹ̀ máwọn èèyàn káàkiri, wọn nílé káàkiri, wọn nílé. Wọ́n wá máa wo ìwò. Wèrè dùn ún wò lọ́mọ, ṣùgbọ́n Mẹ̀ríkà bá sákàdá.
Kò ṣeé bí lọ́mọ. Limbada yìí kàsátì àdàbà.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí. Kí ni ogun ohun tó ń dùn ẹ́ nú tí Sátánì tó wá sọ di ìbànújẹ́ mọ́ ayé rẹ̀?
Lórúkọ Jésù.
Sàmì tó lé lọ́sàn yìí, Olúwa.
Fún ẹ.
Àmín Jésù.
Nínú ìwé Matthew chapter 8.
Yes, sir.
Mo bẹ̀rẹ̀, ẹ bá mi kà láti 28.
Matthew chapter 8.
Matthew chapter 8. Mo fẹ́ mú nǹkan kan Bẹ́ẹ̀ ni, mo fẹ́ mú nǹkan kan jáde ń bẹ̀rẹ̀ lọ́sàn yìí.
Láti ẹsẹ̀ 28. Nígbà tí ó sì dé apá kejì ilẹ̀
Nígbà tí Jésù dé apá kejì
ilẹ̀ àwọn ará Gásénénì.
Nílẹ̀ Gásẹ́nẹ́lì ń bẹ̀ yẹn, ó kọjá síbẹ̀.
Àwọn ọkùnrin méjì.
Àwọn ọkùnrin, ẹgbọ́n nǹkan tí Bíbélì sọ mẹ́yìn, àwọn géńdé ọkùnrin méjì, àwọn tó ní ògo, àwọn tó ní ọlá, àwọn tó ní ọjọ́ iwájú, kí ló ṣẹlẹ̀ sí wọn?
Àwọn ọkùnrin méjì ẹlẹ́mìí èṣù pàdé rẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ̀mí èṣù gbénú àwọn ọkùnrin yẹn. Ẹ̀mí èṣù, wọ́n bí wọn sí ayé gẹ́gẹ́ bí èèyàn gidi, ṣùgbọ́n ẹ̀mí èṣù wọnú ayé àwọn ọkùnrin yẹn. Ẹ̀mí yẹn ba ògo, ó gba ògo lọ́wọ́ wọn, ó gbé ogun sínú ayé wọn.
Kábíyèsí. Olúwa o.
Ogun wá sọ wọ́n di ẹni ẹ̀sín. Ogun wá sọ wọ́n di ẹlẹ́yà. Ogun ó wá sọ wọ́n di ogun adójútini.
Ẹlẹ́mìí èṣù.
Àwọn ẹbí wọn ò lè tọ́ka pé eléyìí bọ̀dá òun ni, ìyá àti bàbá òun lè tọ́ka sí pé eléyìí ọmọ òun ni.
Lórúkọ Jésù.
Ogun yẹn débi wípé ó já wọn sí òkè. Ní Bíbélì sọ pé wọ́n ṣe ń bẹ̀ yẹn.
Wọ́n ń tinú ibojì jáde wá.
Inú ibojì ló ń gbé. Ẹ̀mí èṣù wọnú wọn, wọ́n wá ló ń gbénu ibojì, wọn ò gbé àárín èèyàn mọ́. Ẹ̀rí wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ò ní gbénu lé mọ́, ìta ní wèrè gbé. Òjò á máa rọ̀, á máa rọ̀ nínú òjò.
Àárín ọjà.
Wọ́n ti dorí ẹ̀ kodò, wọ́n dorí wọn kodò, ìrònú wọn ti dorí kodò, wọn ò sóhun táyé ń sọ mọ́.
Olúwa Lórúkọ Jésù.
Wọ́n bẹ Jésù lọ́sàn yẹn. Irú àwọn wo ló wà ní irú ìṣòro báyìí? Irú àwọn wo ni ẹ̀mí èṣù ti wọnú ayé wọn tó ti ọ̀pẹ?
Orúkọ Jésù.
Mo bẹ Jésù, agbára Olúwa kó gbá jáde.
Àmín Jésù.
Kí ló ṣẹlẹ̀ sáwọn méjì yẹn àti
Wọ́n rorò gidigidi.
Bíbélì ní pé wọ́n rorò.
Tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò lè kọjá lé ọ̀nà ibẹ̀.
Àdá ló fi ń lé àwọn èèyàn káàkiri. Ẹnikẹ́ni ibi tó bá ti dúró, kò sẹ́ni tó lè gbàbẹ̀ kọjá.
Olúwa o.
Níbi tó bá ti rí wọn, àwọn èèyàn máa fẹ́rẹ́ gẹ́ni. Ẹ̀yà kàdàbà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn yẹn.
Líbákà
Kí ló tó ń bẹ lára rẹ tó ń lé olóore káàkiri?
Màlídà kàdàbàyà
Àmì èṣù wo ló ń bẹ nínú ayé ẹ tí ò jẹ́ kí aláàánú kó rí ẹ? Aláàánú tó yẹ kó ṣàánú fún ẹ, tó bá ti rí ọ, máa gbági eré ẹlẹ́dàá.
Màdíyà kí àlàbà síndà.
Mo bẹ Jésù lọ́sàn yẹn, níbo ni àmì tilẹ̀? Ọwọ́ Olúwa kó gbà jáde.
Àmín Jésù.
Kí ló ṣẹlẹ̀ ńgbà tó pẹ̀lú Jésù?
Tiwẹ́.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
Wọ́n kígbe sókè wípé.
Wọ́n kígbe, wọ́n rí Jésù. Bó ṣe rí Jésù, wọ́n rí pé ẹ̀mí tó ń bẹ lára Jésù ó lágbára ju ti àwọn lọ. Wọ́n dẹ̀ rí pé àwọn ẹ̀mí èṣù yẹn, wọ́n fọhùn nínú àwọn ọkùnrin yẹn. Wọ́n fọhùn because wọ́n ti mọ̀ pé ijó yẹn, àwọn méjì yẹn máa bọ́. Wọ́n bẹ Jésù lọ́sàn yẹn, ogun tó dá ẹ dúró lọ́jọ́ tó ti pẹ́, ogun tó dá ẹ jókòó lọ́jọ́ tó ti pẹ́, ogun tí ò jẹ́ kó jẹ́ ohun t'Olúwa fẹ́ kó jẹ́ nínú ayé, tó o bá ti ṣàmì lọ́sàn yìí, agbára Olúwa kó gbá a jáde.
Lórúkọ Lébó kàndàyàdàbà. Àmín Jésù.
Kí ló ṣẹlẹ̀ ńgbà tó pàdé Jésù?
Kí ni ṣe tàwa tirẹ̀?
Wọ́n bi Jésù, àwọn ẹ̀mí sọ̀rọ̀ nínú àwọn ènìyàn yìí. Wọ́n béèrè lọ́wọ́ Jésù, wọ́n kí ló ṣe tàwa tirẹ̀? Ìwọ máa lọ jẹ́jẹ́, kẹwàá náà máa lọ jẹ́jẹ́. Jésù ò tí ì sọ̀rọ̀. Wọ́n pàdé Jésù ni. Wọ́n rí alágbára, wọ́n pariwo wọ́n, Jésù, kí ló ṣe tàwa tiẹ̀? Máa lọ tiẹ̀, máa ṣe tiẹ̀, kẹwàá náà máa ṣe tiwa.
Olúwa o.
Mo sọ lẹ́ẹ̀kan wípé kò sí pé jẹ́jẹ́ mi mo jókòó. Bógun ẹ bá ṣe tó, bẹ́ẹ̀ lógun tó máa dojúkọ ṣe tó.
Ogun á ṣe tó.
Bẹ́ẹ̀ lọ ṣe máa, wọ́n á fẹ́ dá ẹ dúró lọ́wọ́ ogun tó fẹ́ dá ẹ dúró. Mo bẹ̀ Jésù, Jésù Olúwa kó dá a dúró.
Àmín Jésù.
Ṣàmì dáadáa, ìyá yìí àti bàbá yìí.
Màdàkádá
Ogun tó dá ọmọ ẹ dúró lójijì, ó rán ọmọ lọ yunifásitì. Ọmọ lọ yunifásitì, ó dé, àkókò tó yẹ kó ṣiṣẹ́ kó máa jẹun ọmọ, Sátánì gbégbékúgbélé lọ́wọ́. Àkókò tó yẹ kó dé kó máa jẹun ọmọ at age àti ìgbà tó yẹ kó máa jẹun ọmọ, ìgbà yẹn ló tún sì ń sáré káàkiri lórí ọmọ.
Olúwa o. Olúwa o. Jésù.
Ogun ni.
Ẹ̀rọ ni.
Sátánì ni kàyídà bàṣàkà.
Màdà kàyídàbà.
Mo bẹ̀ Jésù lọ́sàn yẹn.
Lórúkọ Jésù.
Ogun tí ò jẹ́ kó o nísinmi lọ́jọ́ alẹ́, ogun tó ń lé ẹ tó sọra rẹ̀ ní takúọ́lọ́jì lórí ayé rẹ̀, tó o bá ti ṣàmì tó lé lọ́sọ̀ yẹn, Olúwa kó ṣẹ́gun ẹ̀ fún ẹ.
Olúwa o. Àmín Jésù.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí o.
Olúwa o.
Ọ̀nà wo ni Sátánì ti dá ayé rẹ lóró? Ọ̀nà wo ni Sátánì ti dá ẹ dúró? Mo bẹ̀ Jésù lọ́sàn yìí, agbára Jésù kó ṣí lọ́wọ́ iṣẹ́.
Jésù Kristi. Àmín Jésù.
Agbára Jésù kó ṣí lọ́wọ́ iṣẹ́.
Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ pariwo, mo ti bọ́.
Mo ti bọ́.
Mi ò gbóhùn ẹ dáadáa, ìyá yìí, mo ti bọ́.
Mo ti bọ́.
Tó bá ṣe é pé àìsàn ni wọ́n fi dá ẹ gúnlẹ̀. Tó bá ṣe é pé iṣẹ́ rere kan ló ti ń ṣe tó àìsàn tá ní dádúró.
Mo bọ́.
Tó bá ṣe é pé ògo kan ló ti ń lò tó ò rí lò mọ́. Pariwo, mo ti bọ́.
Mo ti bọ́.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Yes.
Bó o ṣe pariwo pé o ti bọ́ lọ́wọ́ Sátánì àti ìránṣẹ́ rẹ̀, lọ́wọ́ ogun tó ń jẹ́ ẹ́ lọ́jọ́ tó ti pẹ́ yẹn, lórúkọ Jésù, ó yá, ó yá, kó o bọ́.
Oh, yes. Bẹ́ẹ̀ni o. Àmín Jésù.
Agbára Ọlọ́run kó já ẹ gbà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó já ẹ gbà.
Àmín Jésù.
Kí ló ń tó dá ẹ dúró? Ẹlòmíì dẹ̀ ralẹ̀. Ìjọ tó ralẹ̀, ó sáré ṣe foundation. Ó dẹ̀ ti gbé, ẹlòmíì ti gbé dé lintel.
Kábíyèsí.
Sátánì dẹ̀ dá dúró. Ọdún kìíní kò rí nǹkan ṣe. Ọdún kejì kò rí nǹkan ṣe.
Kábíyèsí.
Ọdún kẹta kò rí nǹkan ṣe.
Olúwa.
Ó dẹ̀ wọ ọdún 10 lé lọ́wọ́. Á dẹ̀ máa gbọ́sọ̀ pé òun nílẹ̀ síbì kan. Ẹlòmíì, wọ́n dẹ̀ gbalẹ̀ yẹn mọ́ lọ́wọ́ o. Nítorí pé wọ́n dá dúró.
Sátánì dá a dúró.
Sátánì dá dúró. Sátánì wá gba ògo ẹ̀, ó wá operate inú ayé ẹ̀. Kò jẹ́ kí èsì ire kó jáde inú ayé ẹ̀ mọ́.
Olúwa o.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Ọwọ́ wo ló dá ayé rẹ dúró? Ọwọ́ wo ló dá ohun rere dúró nú ayé rẹ? Tó o bá ti ṣàmì, ọwọ́ Olúwa kó gé ọwọ́ yẹn dànù.
Àmín Jésù.
Ìṣẹ́gun lórí ọ̀tá.
Oh yes.
Kí ló ṣẹlẹ̀? Kí ni Jésù sọ fún àwọn ẹ̀mí tó ń bẹ nínú àwọn ẹ̀mí yẹn?
Ìwọ wá láti wá dá wa lóró kí ó tó tó àkókò.
Ó ní target tí ọ̀tá nínú ayé ènìyàn. Tí ènìyàn ò bá dẹ̀ tètè dìde, láì ṣe pé ó tètè dìde kó ṣe no, kó ṣe no, kó reject ẹ̀. Tí ò bá ti reject ẹ̀, Sátánì máa achieve aim ẹnu ayé ẹ̀. Mo bẹ̀ Jésù lọ́sàn yìí, kí ni target Sátánì lórí ayé ẹ̀?
Olúwa o.
Kí ni aim tó fẹ́ àtẹ́jì, tó fẹ́ achieve lórí ayé ẹ̀? Tó o bá ti ṣàmì lónìí, Olúwa kó dá a dúró.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́ kó dá a lóró.
Àmín Jésù.
Sátánì fẹ́ dá ẹ lóró ni. Ṣùgbọ́n Olúwa máa dá Sátánì lóró.
Oh yes.
Èyí ni wípé kò ní lè achieve aim nínú ayé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bíbélì sọ wípé ó ní ìmọ̀ wọn àti ète wọn kì yóò jọ.
Yóò jọ o.
Gbogbo ìmọ̀ àti ète Sátánì lórí rẹ. Mo bẹ̀ Jésù lọ́sàn yẹn. Agbára Olúwa ó yẹ kó bà á jẹ́.
Àmín Jésù.
Agbára Olúwa kó bà á jẹ́.
Àmín. Yes, sir.
Àjọlá, mo fẹ́ gbàdúrà fáwọn èèyàn yìí lọ́sàn yìí.
Yes, sir.
Mo fẹ́ gbàdúrà fáwọn èèyàn yìí lọ́sàn Ọfà dójútì ni wo ló ń bẹ láyé rẹ?
Oh yes. Lórúkọ Jésù.
Ọfà dójútì ni wo ló ń bẹ láyé rẹ?
Ọfà dójútì ni.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí. Lórúkọ Jésù, ó yẹ kó jáde.
Àmín Jésù.
Odidi géńdé ọkùnrin. Ó wà nílé. Iṣẹ́ dẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀.
Kábíyèsí.
For 7 years. Kò rí bí lọ, kò rí bí bọ̀. Ìyàwó ló ń sanwó ilé. Ìyàwó ló ń sanwó school fees.
Olúwa o.
Ìyàwó ló ń struggle káàkiri.
Líbá kàdà sátádà yádàbà.
Wọ́n ti wá sọ géńdé ọmọkùnrin. Wọ́n ti wá sọ di gbẹ̀wùdá nínú ilé.
Olúwa o.
Mo bẹ̀ Jésù o.
Olúwa.
Ọfà dójútì ni wo ló ń bẹ láyé rẹ?
Ọfà dójútì
Èyí tí ò jẹ́ kó o lọ síwájú.
Lórúkọ
Èyí tó sọ ayé rẹ di adágún odò.
Lórúkọ
Ẹ̀yin tẹ́ ẹ lè ṣàmìyàn dá lọ́sọ̀ yìí.
Lórúkọ
Lórúkọ Jésù, ó yẹ kó jáde.
Àmín Jésù.
Ọfà ayé wo ni ayé ta sínú àyànmọ́ rẹ? Àyànmọ́ tó yẹ kó máa sáré. Ó wá bẹ̀rẹ̀ sí ní rá.
Ó ń crawl.
Àyànmọ́ tó yẹ kó máa fò. Ó wá bẹ̀rẹ̀ sí ní rákòrò. Mo bẹ̀ Jésù lọ́sọ̀ yìí.
Lórúkọ Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run kó lé jáde.
Àmín Jésù.
Wéré gádàrà yẹ. Àwọn ẹ̀mí èṣù tó wà nínú ẹ̀. Jésù sọ̀rọ̀, ó pàṣẹ. Àṣẹ ó fi lé jáde. Wọ́n dẹ̀ jáde. Tó bá rí bẹ́ẹ̀ lọ́sọ̀ yìí, mo bẹ̀ Jésù. Gbogbo àfà tí ayé ti ta sí ayé rẹ̀.
Ẹ o.
Ọfà dójútì ni.
Ọfà dójútì ni.
Ọfà ègún.
Ọfà ègún.
Ọfà ogun.
Ọfà ogun.
Èyí tó jẹ́ kí ayé rẹ kó fa èso rere jáde. Tó o bá ti ṣàmì, màmá àti bàbá yẹn.
Ẹ o.
Lórúkọ Jésù, ó yá jáde.
Àmín Jésù.
Àṣẹ ni mo pa lè náírà sùkàdà, ó yá jáde.
Oh, yes. Àmín Jésù.
A ní ọmọ kan wà, ó ti dàgbà, ọmọ yẹn ti 25 báyìí.
Yes, sir. Kábíyèsí.
Àwọn ìyá ẹ̀ wọ́n máa ń tì í mọ́lé ni. Kò kí ń jáde o. Ṣùgbọ́n táwọn àlejò bá dé, ọmọ 25 years nígbà míì, ó lè jáde bẹ́ẹ̀ kókò máa rẹ̀ ẹ̀ àdẹ̀já rẹ̀ sí o. Ọfà dójútì ni ni. Wọ́n ti sọ di ìtìjú fún àwọn òbí àti ẹbí ẹ̀. Irú ọfà.
Adójútì ni wo ló wà nínú ayé tiẹ̀ náà?
Olúwa o.
Irú ègún wo ló ń bẹ nínú ayé tiẹ̀ náà?
Ègún adójútì ni.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí.
Ọfà adójútì ni.
Èní jẹ́ ọjọ́ ìṣẹ́gun.
Ọjọ́ ìṣẹ́gun.
Tó bá rí bẹ́ẹ̀, lórúkọ Jésù, ó yá kó bá iná jáde.
Àmín Jésù.
Mo bẹ̀ Jésù, ó yá kó bá iná jáde.
Àmín Jésù.
Mo bẹ̀ Jésù, ọwọ́ wo ló fọwọ́ bojú ẹ̀mí rẹ̀? Ọwọ́ wo ló fọwọ́ bojú ara rẹ̀?
Olúwa o.
Tí ò jẹ́ kó rí nǹkan tó ń lọ, tí ò jẹ́ kó ríran rí ògo, tí ò jẹ́ kó ríran rí àṣeyọrí, tí ò jẹ́ kó ríran rí ìgbéga.
Limba In the name of Jesus.
Tó o bá ti ṣàmì lọ́sàn yẹn, Olúwa kó gé ọwọ́ yẹn dànù.
Àmín Jésù.
Mo gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti fọ́jú nínú ẹ̀mí. Mẹ̀rúndé Bahagada Sakaya.
Ládìyàdàbà
Olúwa kó là yín lójú o.
Amen.
Jésù Olúwa kó là yín lójú o.
Àmín Jésù.
Àǹtí Ọlá, ogun ni téèyàn bá fọ́jú ẹ̀mí.
Yes, sir. Ee, ogun ni.
Ẹni tó bá ti fọ́jú ẹ̀mí, ó wà nínú òkùnkùn.
Ó ti fọ́ tara, ó ti fọ́ gbogbo ẹ̀.
Inú òkùnkùn ló wà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó bá ti fọ́jú ẹ̀mí, ó wà nínú ogun.
Oh yes.
Erika Baskatadia.
Linda Kadaba Yida Sátánà.
Ohunkóhun tó fi ayé rẹ sínú ogun.
Lórúkọ Jésù.
Ohunkóhun tó ní kí ayé rẹ máa jagun lọ.
Gbogbo.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí o. Olúwa kó ṣẹ́gun fún ẹ.
Àmín Jésù.
Èèyàn kan kó pariwo, ogun mi parí.
Ogun mi parí.
Sọ dáadáa, ogun mi parí.
Ogun mi parí lónìí o.
Èní lọ́jọ́ ìṣẹ́gun mi.
Òní lọ́jọ́ ìṣẹ́gun mi.
Òní lọ́jọ́ ìṣẹ́gun mi o.
Òní lọ́jọ́ ìṣẹ́gun mi.
Ẹgbẹ́ ọ̀ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀.
Yes sir.
Ọmọkùnrin kan, ọmọ yẹn ó mọ̀wé dáadáa.
Kábíyèsí.
Ó mọ̀wé dáadáa. Arákùnrin yẹn ló fi kọrin. Ó ní òun ló gba the best of the best in everything tó ń gbà. Ṣùgbọ́n ayé pa màmá ẹ̀ lẹ́kún. Ogun, wọ́n fi ogun gbà á lọ́wọ́ ẹ̀.
Wọ́n fi ogun gbà á.
Kí ló tí ayé ti fi ogun gbà lọ́wọ́ ẹ̀?
Ògo.
Ògo tó jẹ́ kó yẹ kó jẹ́ ògo ọ̀la ẹ̀. Ayé wa fọ́ ẹ̀ fogun gbà á lọ́wọ́ ẹ̀.
Wọ́n fogun gbà á.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí. Agbára Ọlọ́run kó já ẹ gbà.
Àmín Jésù.
Agbára Ọlọ́run kó tú ẹ sílẹ̀.
Amen.
Agbára Ọlọ́run kó tú ẹ sílẹ̀.
Amen.
Irú ọfà wo ló wọnú ayé rẹ lójú oorun?
Ee, ọfà wo ló wọnú ayé mi lójú oorun?
Akọ̀dẹ̀jọ́ máa lọ báyìí, akọ̀ máa lọ lójú ọ̀nà báyìí lórí express títì, á dẹ̀ forí kó jàǹkárí wọ̀. From there, ó forí kó nǹkan.
Kábíyèsí.
Àwọn tó ti promise ẹ̀ tó fẹ́ ràn lọ́wọ́, wọn dẹ̀ nílé rí lọ lọ́wọ́ mọ́. Màmá, bàbá tó wà tó ń wò mí báyìí, mo fẹ́ tó bá jẹ́ omi ló gbé dání, gbé omi yẹn dání, mo fẹ́ gbàdúrà sí lọ́sàn yìí. Tó bá jẹ́ handkerchief ló mú dání, mú dání, mo fẹ́ gbàdúrà lọ́sàn yìí.
Oh yes.
Nítorí pé lẹ́ni ìgangan, ó ti pàdé Jésù.
Oh yes.
Jésù Olùgbàlà, akiriṣóore.
Akiriṣore.
Kò síbi tó o ti pàdé ẹ̀.
Aṣore kiri.
Kò sí bí ogun ọ̀hún ṣe le tó.
Oh yes.
Agbára Jésù ká.
Oh yes.
Kò sí bí ìṣòro ọ̀hún ṣe le tó.
Ó ká o.
Agbára Jésù ká. Mi ò fẹ́ mọ iye ọdún tó ti wà nínú ẹ̀. Mi ò fẹ́ mọ ìgbà tó ti ń la ìlà kọjá yẹn kọjá.
Oh yes.
Mo mọ̀ pé agbára Jésù ká.
Bẹ́ẹ̀ni.
Èmi ní ìgbàgbọ́ pé lónìí, ó máa bọ́ nínú ogun yẹn o.
Amen.
Àṣẹ jáde báyìí.
Lórúkọ Jésù.
Ogun tó di ayé rẹ mú. Ogun tó di ayé rẹ mọ́lẹ̀.
Oh, yes.
Ogun tó ní òní rọ́nà lọ.
Hey.
Ogun tó ní òní rí bá ti ṣe.
Hey.
Ogun tó ní òní jẹ́ èèyàn lórí ilẹ̀.
Lórúkọ Jésù.
Tó o bá ti rí àmì ṣe.
Ẹ o.
Agbára Ọlọ́run kó wọnú omi yẹn lọ.
Àmín Jésù.
Agbára Ọlọ́run kó wọnú èlò tó mú dání.
Àmín Jésù.
Lónìí yìí gángan, agbára Ọlọ́run ó yá kó tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Ìwé Psalm 102 verse 20 verse 7 wípé ó rán ọ̀rọ̀ rẹ̀.
Ó rán ọ̀rọ̀ rẹ̀.
Ó sì mú wọn lára dá.
Ó mú wọn lára dá.
Ó tú wọn sílẹ̀ kúrò nínú ìṣòro wọn.
Oh, yes.
Nínú ìdè tí ayé ti fi dè wọ́n.
Oh, yes.
Eléyìí di àṣẹ lọ́sàn yìí o.
Lórúkọ Jésù.
Eléyìí di ọ̀rọ̀ Jésù. Ọ̀rọ̀ ẹnu mi di ọ̀rọ̀ Jésù.
Lórúkọ Jésù.
Àṣẹ ẹnu mi di àṣẹ Jésù.
Lórúkọ Jésù.
Ìwọ màmá tó ń gbóhùn mi yẹ. Ìwọ bàbá tó ń gbóhùn mi yẹ.
Lórúkọ Jésù.
Ìwọ arákùnrin àtàrábìnrin tó ń wọ̀ mí yẹ.
Lórúkọ Jésù.
Ó di àṣẹ lọ́sàn yìí o. Kí ló wọnú ayé rẹ tó di ogun?
Hey!
Níbo ló gbà kọjá tó forí kó ogun?
Màlídà kàdàbà yídà sáńdà yàdà.
Ìṣòro wo ló di ogun nínú ayé rẹ? Mo bẹ̀ Jésù, àṣẹ jáde lọ́sàn yìí.
Oh, yes.
Lórúkọ Jésù ti Násárẹ́tì.
Yes.
Olúwa kó tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Nínú ìdè tí ayé fi di ayé rẹ.
Oh, yes.
Ó yá, ìdè yẹn kó já.
Àmín Jésù.
Àìsàn tí ayé fi dè é mọ́lẹ̀.
Oh, yes.
Lórúkọ Jésù, Olúwa kó tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Ẹ gbọ́ ohùn Olúwa lọ́sàn-án yìí.
Oh yes.
Ó ní nǹkan kan, ire kan tó ń bẹ lọ́wọ́ ẹ. Ó ní ògo kan tó ń bẹ lọ́wọ́ rẹ.
Tí ayé ti gbà lónìí, Olúwa máa gbà padà fún ẹ.
Àmín Jésù.
Jésù máa dá a padà fún ẹ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Oh yes.
Ó ti di àṣẹ o.
Oh yes.
Ẹ bá ń sọ fún àwọn èèyàn pé ní ìwòyí ìjẹ ní ọjọ́ 8, Tẹ́ bá ti ń bọ̀ ní ọjọ́ 8, ẹ rí i pé ẹ pe àwọn ènìyàn.
Ọjọ́ 8.
Mo fẹ́ gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ.
Kábíyèsí.
Mo fẹ́ gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ìrànwọ́ iṣẹ́. Mo fẹ́ gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ìṣerere.
Oh yes.
Àǹtí Ọlá, ẹ jẹ́ ń gbàdúrà yìí fáwọn ènìyàn yìí.
Yes sir.
Ní ìwòyí ọ̀la, ìjọba tuntun máa bẹ̀rẹ̀.
Níwòyí ọ̀la. Ẹ o.
Mo gbàdúrà, àṣẹ lélẹ́yìí o.
Oh yes.
Àṣẹ lélẹ́yìí o.
Yes o.
Àṣẹ lélẹ́yìí o.
Oh yes.
Ìjọba tuntun tó fẹ́ bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè yìí, gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ìṣe, àtẹ̀mí àti yín, lórúkọ Jésù, ó máa tù wá lára.
Ẹ o. Àmín Jésù.
Ẹ ṣàmì yẹn dáadáa. Mo ní ó máa tù wá lára.
Àmín.
Nínú ìjọba tuntun yìí, ẹ ṣàmì dáadáa o.
Oh yes.
Ó máa rí tiẹ̀ ṣe.
Amen.
Pariwo, màá rí tèmi ṣe.
Màá rí tèmi ṣe.
Mo máa rọ́nà gbégbà.
Màá rọ́nà gbégbà.
Mo gbàdúrà fórílẹ̀-èdè Nàìjíríà, àlàáfíà Ọlọ́run kó jọba lórílẹ̀-èdè yìí.
Àmín.
Ọlọ́run tó ń pè ní aládé àlàáfíà, pẹ̀lú adé àlàáfíà, kó ra orílẹ̀-èdè yìí kọjá.
Àmín Jésù.
Kí ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Níwòye ọjọ́ 8, dípò wà ń bí o, máa gbàdúrà fún ìjọba tuntun, máa gbàdúrà fún. Máa dẹ̀ wá gbàdúrà pé gbogbo àwọn ẹ̀tọ́ wa tó wà lọ́wọ́ ìjọba tuntun tó ń bọ̀ yìí, Olúwa kó gbà á lé wa lọ́wọ́.
Oh, yes. Ee, bàbá wa.
Àwọn nǹkan tá a fẹ́ ṣe ń jọ 8 nìyẹn. God bless you, ma.
Ẹ kú iṣẹ́ ìránṣẹ́.
Olúwa ló kú iṣẹ́, ma.
Olúwa máa sọ agbára yín dọ̀tun.
Àmín, ma.
Gbogbo àmì òróró tẹ̀ ti fọ́n ká, ẹ̀mí máa bomirin fún yín lágbára Ọlọ́run. Bàbá wa ní á tù wá lára o, á tù wá lára o. Ìgbà yìí o, àsìkò yìí o, á tù wá lára o. Ẹ o, ìjọba tuntun tó fẹ́ gbà ní ọ̀la òde yìí, ó máa tù yín lára, á tù èmi náà lára, á tù bàbá wa lára, á tù gbogbo wa pátápátá, á tù wá lára. Bí bàbá wa ti sọ wípé ẹ kéde sí gbogbo aráyé, ẹ má jẹ́ alánìkànjọpọ́n. Gbogbo àwọn ọ̀rẹ́ yín tí wọ́n nílò ẹ̀bẹ̀ àdúrà, ẹ sọ fún wọn káwọn náà máa ṣí móhùnmáwòrán wọn sí channel 132 ní aago 4:30 lórí Kaftan Television Yorùbá láti wá máa bá bàbá wa pàdé, máa bá Ọlọ́run pàdé, nítorí pé agbára Ọlọ́run ó ń ṣe kí ni, ó ń gbani síbẹ̀síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí náà ló ń jáde tọ̀ wá. Tí wọn náà bá ti ní ẹ̀rí tiẹ̀, máa mú pamọ́. Pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí bàbá wa máa pè fún ẹ báyìí, bàbá wa, ẹ bá mi pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ.
O nílò ìyànjú àti àdúrà, pè mí sórí 080 33 60 71 04.
080 33 60 71 04. Wọ́n ti ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ti ń lọ lójú móhùnmáwòrán wa láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. Mo kàn tún ní kí bàbá wa tún pè é fún àǹfààní ẹ̀yin tẹ̀ tí ń dúró dè láti kọ sílẹ̀ láti pe bàbá wa. Bàbá wa dúró láti gba ìpè yín, láti gbàdúrà fún yín. Bàbá wa, ẹ̀ bá a ti ń dágbére lórí ètò lénìí. Orúkọ tèmi náà tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Bàbá wa, ẹ bá ọ̀rọ̀ aṣẹ́yọ kan tó kù ká máa fi sọ pé ó dàbọ̀ dìgbà kan náà.
Ọ̀sẹ̀ yìí, Ire tí ọ̀tá ti gbà lọ́wọ́ ẹ lọ́jọ́ tó ti pẹ́, lọ́sẹ̀ yìí, àṣẹ ni mo pa, lọ gbà á padà.
Àmín Jésù.
Ibi tó lè dé in the next 7 years to come, láàárín ọjọ́ 7 òní, agbára Ọlọ́run kó gbé ẹ kọjá abẹ.
Ẹ o. Àmín.
Ó ti di àṣẹ o.
Oh yes.
Kò yí padà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ọ gbogbo eré tẹ́ ti gbà lẹ́nu kó jẹ́ àjẹmọ́nú fún yín, tèmi náà kó jẹ́ àjẹmọ́nú fún yín. Kájọ máa juwọ́ bàbá wa jájọ juwọ́ pé ó dìgbà kan náà. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé, wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú.